Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó máa wá sẹ́yìn ni kọ́kọ́ wá sẹ́yìn kọ́kọ́ jáde. Àní kó fẹ́ kó ní jáde wọlé.
Súnmọ́ wọn kó kí wọn náà.
Nàìjíríà ló wọlé. Nàìjíríà ló wọlé. Àwọn olódò jẹ́ ló wọlé kàkà náà.
Má jalè lẹ o sọ̀rọ̀ sílẹ̀ lẹ́yìn.
Alájẹ Oòduà. Ẹni máa Ó sì máa wá, ó sì lọ fún nǹkan àwọn àti aláàjì lọ́jọ́ bọ̀. Mo ti bẹ̀rẹ̀ kánú ọ̀bànjọ́ yẹn náà.
Ọlọ́run bàbá jíde, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run 90 lébọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá ṣe yàtọ̀. Èmi táyé tìtì Ọlọ́run ò jẹ́ orí ẹ̀jọ́. Ọlọ́run bàbá lọ́lá. Ó yẹ kí mi gbogbo ọ̀pẹ ó yẹ ìjọ bàbá. Ó yẹ gbogbo bàbá. Ọlọ́run nígbà ìjọ ẹsẹ̀ rẹ̀. Lẹ́sìn bèbí tó ti yá. Bàbá ti lọ sí ilé ẹ̀yẹ tó lọ. Ṣéun ṣéun ìjọ ti yá. Àwọn olóríire bàbá mi sílẹ̀ lọ. Wàtí máa bọ̀ wá tí máa bọ̀ Olúwa dára sí mi o. Mike wàtí máa gbọ́ wàtí máa gbọ́ bàbá dára sí mi jọ̀wọ́. Wàtí máa gbọ́ wàtí máa gbọ́ Olúwa dára sí mi o. Ó dá Jèhófà, ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa ọba, ìwọ ni Olúwa. Ìwọ ni Olúwa. Jèhófà, ìwọ ni Olúwa ọba wa. Ṣé ọmọdé? Ẹ jẹ́ ká ṣe wá Jèhófà alágbàwí ẹ̀ṣẹ̀ Jèhófà. Jèhófà alágbàwí ẹ̀ṣẹ̀. Jèhófà alágbàwí ẹ̀ṣẹ̀. Mọ̀nàmọ́ná sojú ọ̀run fèrè kábíyèsí lọ. Ọ̀gá tó ń máa lẹ́sùn ọ̀run àwájú bàrẹ̀ ọ̀dọ́. Ẹgbẹ́gbẹ́ náà tó kò sí ìbániyọ̀ lókè ayé ló tán ìwọ sọ kò sí kó kábíyèsí lọ. Jìó jìó aláṣọ. Lébọ̀ wọlé. O lè fi gọ́ọ̀sù sí kọ́sùn gbà. O lè yí Jésù Kristi lọ́ba ògo. Ló dáná, ẹ jẹ́ ká fọ̀tẹ́ sílẹ̀ ká tún jójó Jésù. Tàlẹ́ ni tó ṣe bí ọba lórí ayé mi o. Michael ọba tó bí ewé. Ọmọ tí wọ́n dọ̀dì ẹ̀mí síta. Ọmọ tí wọ́n dọ̀dì ẹ̀mí síta ó sì bá wọlé. Tóyìn Kọ́ládé, ẹbí màmá Aládé, ẹbí màmá Aládé, lórí. Yàrá ìwé kọ́, all the way from Lagos. Lẹ́yìn ìtàlẹ̀ ní tó ṣe bí ọba lórí ayé. Ọlọ́run ò sí tọ́ba tó gbéra rẹ̀ lọ́ba. Ó ní ẹ̀yìn Ọlọ́run èmú lókun. Ẹ̀mí mi wá lọ́wọ́ lórí ayé ṣe rí ọba.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.